Ẹ dákun, èmi ní béèrè o, ẹ sì má jẹ́ kí béèrè yìí ò dìjà. Number one béèrè tí mo fẹ́ béèrè ni wípé, kí ni àwọn criteria tí wọ́n fi yan ìmáàmù nínú Islam? Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé, ṣé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ ìdílé wo gan ni nílùú Ògbómọ̀ṣọ́? That is number two. Ìgbà tọ́lọ́run sọ pé wa ma arsalnaka illa rahmatan lil alamin, ṣé èyí tọ́lọ́run lò ń bẹ̀ yẹn, ṣé lil alamin tọ́lọ́run bá ń lò ń bẹ̀ yẹn wípé àárọ̀ bí kò ṣe kó jẹ́ àánú fún gbogbo àgbáńlá ayé, ṣé àgbáńlá ayé yẹn ó wà limited sílùú kan? Now, kí wàá nìkan tí mo fẹ́ fàyọ́nú ọ̀rọ̀ tí mò ń béèrè ni wípé, kí ló dé tó fi jẹ́ wípé ìdílé gan ni wọ́n fi yan ìmáàmù nílẹ̀ Yorùbá? Báwo la ṣe bá débẹ̀? Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìdílé ìmáàmù o, kì í ṣe wípé bóyá a fi ń rí dínkù yín o, kì í dẹ̀ ṣe wípé bóyá a fẹ́ fi jẹ́ kí wọ́n gbé nǹkan kan kúrò. Ẹ kúkú mọ̀ pàwọ̀ láṣẹ ọ̀rọ̀ tiwa náà ò jẹ́ ní kìmí ní àwùjọ. But gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń béèrè, torí pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn, èmi ronú lọ sọ́tún, mo ronú lọ sósì, mo wá pe ustaz wa ní kọ́lọ́run ọba àlekíọ́lá kó bá wa fọ̀run kẹ́ wọn, Sheikh Lukman Abu Sufiyan, kọ́lọ́run ọba àlekíọ́lá kó bá wa ṣàforíjìn fún wọn, wípé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni àwọn criteria tí wọ́n fi ń jẹ́ imam nínú Islam? Àwọn ni wọ́n á ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Wọ́n á ní gbogbo àwọn kìíní èmi náà mọ̀, ó sì yé mi, but ẹyọ kan bẹ́ẹ̀ ni ẹ tí ì dárúkọ. Wọ́n wá léwo nù ẹ̀, mo wá wí fún yín pé ìlú ń kọ́. Wọ́n ní à kémi náà béèrè wípé ní Masjid al-Haram, wọ́n wá dárúkọ àwọn tó jẹ́ pé wọn kì í ṣe Lárúbáwá, tó jẹ́ pé wọ́n ti jẹ ìmáàmù ń bẹ̀ rí dáadáa. Èmi náà wá gọgùn ṣàṣẹ, mo rá àwọn ọmọ Indonesia, ọmọ Egypt, àwọn tí wọ́n jẹ́ Africa níbàyìí kí wọ́n ti ṣe ọmọ Asia lọ yẹn, tí wọ́n ti jẹ ìmáàmù rí dáadáa ní ibẹ̀ yẹn. Ok, tó bá wá rí bẹ́ẹ̀, kí wàá ní nǹkan tẹ́ fẹ́ fi disqualify Dr. Tolehat gẹ́gẹ́ bí imam gangan, imam Ògbómọ̀ṣọ́? Torí pé kò tí ì yé mi up till now. Oyè tẹ̀ ń jà sí níbẹ̀ yẹn, tí wọ́n ń fà níbẹ̀ yẹn, kì í sóye balógun o, kì í sóye àsìpa, kì í ṣe kábíyèsí ni wọ́n ń fà o, kì í ṣe ọ̀tún àbó sí àwọn oyè tí wọ́n máa jẹ nílẹ̀ Yorùbá yẹn, kì í ṣe òní wọ́n ń fà o. Oyè Islam lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Islam ò kì í ṣe ẹ̀sìn ìlú ẹnìkan o. Islam ẹ̀sìn gbogbo àgbáńláyé ni o, tó jẹ́ wípé tí ọmọ Korean bá délẹ̀ Yorùbá yìí, tá a bá mọ̀ wípé ó competent láti ṣe imam, kò sí tó burú nu kó síwájú o. Ìyẹn ló mímí rántí ọ̀rọ̀ olùmọ̀wá ní Sheikh Dr. Sharafudin Gbadebo Rọ́jí, hafidhahullahu wa ra'ah, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé nígbà tí àwọn wà ní Jamia ní Medina lọ yẹn, àwọn ni wọ́n fi jẹ imam, ẹni tí ó sì sèkọ́ ọmọ lélẹ̀ white ni, táwọn ọba dìde kò tó bẹ́ẹ̀ kó dìde, wípé wọ́n ń lo àwọn kinní yẹn láti fi jẹ́ kí àwọn wàhálà ẹlẹ́yàmẹ̀yà elédèmèdè kó lè bá eradicate láwùjọ. Wọ́n practice Islam ní Islam tó gidi lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Ojú tì yín nílẹ̀ Yorùbá yìí, ojú tì yín gan nílẹ̀ Yorùbá yìí. Òun náà lẹ́nìkan wá jókòó, ó wá lanu, actually ẹni tẹ́nìkan bá yàn fún wa ní recognize ní rábítọ̀ tọ̀, kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Kí ni nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ fáwọn imam? Ṣé gbogbo imam gan ló ní lójọ́ ibẹ̀ yẹn? Mélòó nínú àwọn ìmáàmù yẹn ni ó já sí wípé ọba ìlú wọn ló mú wọn wá síbẹ̀ tẹ́ fi recognize ẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ìlú yẹn? Mélòó nínú àwọn bàbá tí wọ́n jẹ́ ìmáàmù níbẹ̀ yẹn ló jẹ́ wípé ọba ìlú wọn ló mú wọn wá síbẹ̀ tẹ́ fi recognize ẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ìlú wọn? So èmi ò mọ ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ o. Kò sí nǹkan tí wọ́n ń pè ní rábítà nínú Islam o. Rọ́bítà alami tó wà ní Mecca lọ yẹn, ní Saudi Arabia, wọ́n ń lò fún NGO ni. So èmi ò mọ títọ́rọ́ tí yín o, èmi ò dẹ̀ máa ń fani láyẹn láwùjọ. Èmi ò gbọ́ rí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ rí nínú Islam, wọ́n rí kó dọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ò níyànjú. Rábítà, okay, the Leagues of Imam and Alfas, àbí kí lẹ ti pè é pé àwọn ọmọ tẹ́ ń ṣe ń bẹ̀? Àtijọ́ táwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lóríṣiríṣi, èwo nínú àwọn bàbá ìmáàmù yìí ni wọ́n tako àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó tako Islam? Èwo nu wọn ló ṣe wá sí tako rí? Tó túmọ̀ sí wípé oyè tí wọ́n ń jẹ níbẹ̀ yẹn, bíi n tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, bí nǹkan ìdílé, wípé nǹkan wa ni nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, kò ṣe fún Islam. Gbogbo tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn ò ṣe fún Islam. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ń bẹ̀ yẹn, ṣáwọn ò sí ń bẹ̀ nígbà tí aláyé ẹ̀gbọ́n ẹ̀ bàbá principal, nígbà tí wọ́n ń sọ ń gbà yẹn, tí wọ́n jáde tí wọ́n ń sọ wípé 30 lágbà, lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ number one Muslim fún Islamic affairs ní Nàìjíríà bí báyìí, Alhaji Abubakar Muhammad Abubakar, tí wọ́n àná sí pé ọjọ́ báyìí ọlá òun làwẹ̀, táwọn yarí pé dandan 30 lágbà, kí ni contribution tí wọ́n gbà yẹn? Ìbéèrè ni o. Kí ni contribution àwọn bàbá tí wọ́n wà ní rábítà yẹn, àwọn imam tí wọ́n wà ń bẹ̀, nígbà tí ẹnìkan tó dìde tó sọ yí pé 30 lágbà nígbà yẹn? Kí ni contribution tiwọn?
Ìgbà tẹ́ni ìdíje tó sọ yìí pé hijab ẹ ẹ tí bàbá mi kọ́ lẹ̀ ni hijab kò sí lára Ìsìláàmù, àṣà ni, kò sínú ẹ̀sìn. Kí ni contribution àwọn bàbá yẹn? Ọ̀rọ̀ wo ni wọ́n sọ lé lórí nígbà yẹn? Ìgbà tẹ́ni yìí dìde tí wọ́n sọ wípé Ànábì Ìsá kò padà wá mọ́, kí ni contribution àwọn tó wà ní Rábítà? Ìgbà tẹ́ni yìí dìde tó ń condemn àwọn Sahih Bukhari, àwọn gbogbo àwọn tíra tó lẹ́sẹ̀ nú ẹ̀nu ẹ̀sìn, ìgbà tẹ́ni yìí dìde tó ń condemn gbogbo wọn, kí ni contribution àwọn bàbá yẹn? Ẹ sọ fún wa. Ìgbà tí ẹni yìí dìde nígbà náà tó sọ yìí pé ikú ànábì o kò dùn Abubakar, kò dùn Umar, kò dùn Aisha, kí ni contribution àwọn bàbá yẹn? Kí ni ọ̀rọ̀ wọn tí wọ́n sọ láwọn bàbá tí wọ́n wà rábìtà yẹn? Torí ẹ̀, imam, kí lẹ̀yin gan wá ń rúbẹ̀ yẹn gan? Kí lẹ̀ ń wá láàrin àwọn bàbá yẹn, àwọn alábòsí burúkú? Ẹ má bínú yípa wọn sọ bẹ́ẹ̀. Àyè tẹ́ wá, ipò tẹ́ wá, ẹ di odidi ìlú kan mú ni. Ẹ ń pera yín ní number one Muslim ìlú kan, ẹnìkan dẹ̀ wà ń bì kan, ó ń bẹ̀sìn Ọlọ́run ọba jẹ́ lójú yín, ẹ ṣe wọn kọ́ sí. So ẹ dẹ̀ fẹ́ káwọ̀ gbéra gẹ́gẹ́ bí ọmọ èké, ká má takò àgbàlagbà, ká má fáwọn àgbàlagbà lápọ̀nlé, láwọn àgbàlagbà, àgbàlagbà òfò, àgbàlagbà dànù tó ń respect àwọn sọ̀hábà nàbì, àgbàlagbà tó ń bu ẹnu àtẹ, tó ń bulu àwọn tíráìsì Islam. Ẹ̀yin nu Ọlọ́run, kí ni ìmáàmù, kílẹ̀ ń wá ń bẹ̀? Oore lọ́lọ́run fi ṣe fún yín náà. Tẹ́ ẹ bá lọ sírú ibẹ̀ yẹn mọ́, kí ló fẹ́ dínkù nínú gbèsè ayé tiyín? Ẹ̀ tí wọ́n yàn gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn tó jẹ́ ìmáàmù ààfin, wọ́n bí òun dá kóun lọ sí ẹ̀ kóun wá sí mọ́sálásí ọjà gbó wípé òun fẹ́ wá ṣe kútúbà ńjọ́ Friday. Ẹ tẹ́ ẹ jẹ́ kí ṣé dọ́ndú gan lẹ́yìn ní àti ẹ̀ mọ̀. Ẹ jẹ́ kí yẹn náà bọ́ ta, ẹ jẹ́ kárí yẹn náà, kéèyàn náà ti ẹ̀ sọ̀rọ̀ ń ta gbangba, ká mọ báwo ló ṣe, báwo ló mú ṣe mú ṣáṣá tó sọ̀rọ̀ ẹnu ẹ̀ dásáká só dálá hán só gbọ́n sílàkà yìí ń bẹ lórí ẹ̀, só nímọ̀ nípa ẹ̀sìn Islam, tó fi wá jẹ́ pé ìròrí tiẹ̀ náà kúrú, wọn wàá rí wọ́n fi jẹ nǹkan gidi mọ́ mọ́sálásí ìmáàmù ààfin sọmọ torí ẹ̀ yàn súnmọ́ bí tó bá fẹ́ gbọ́ ìtàn torí ẹ̀ yàn tó bá tó gbọ́n dídìrín, ìtàn torí ẹ̀ yàn ni kò lè bá máa ṣàdúrà fáwọn bàbá bàbá tó jẹ́ pé ẹ má bínú, ó fẹ́ jọ bí disrespect fún gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ ìlú Ògbómọ̀ṣọ́, àtẹ̀yin tó jẹ́ pé bàbá yín jẹ́ àwọn ọba tí wọ́n sin síbẹ̀ yẹn, àwọn bàbá tí wọ́n kú lórí Islam tó yanrantán, tí wọ́n ní kí wọ́n máa ṣàdúrà fún every Friday. Ah, imam, Ọlọ́run ti yọ yín kúrò láwọn, wọ́n ti yọ nǹkan tí ọ̀dà kúrò ní gbèsè ayé yẹn, máa dúpẹ́ fọlọ́run. Number one, ẹ̀ ní lọ́rù bẹ̀ yẹn mọ́, ẹ̀ ní sí láàrin àwọn bàbá alábòsí yẹn mọ́, torí pé alábòsí ni wọ́n, wọ́n ń ṣàbòsí fẹ́sìn, wọ́n mójútó ẹ̀sìn tó yẹ, gbogbo tó yẹ kó wúlò nú ẹ̀sìn wọ́n mójútó. Àwọn nu Ọlọ́run, àwọn nu Ọlọ́run. Orí náà, ẹ̀yin náà lẹ wá di pé ẹ wá ń sọ̀rọ̀, àwọn kan sọ yìí pé ẹ má lè rò pé ẹ lè intimidate irú wa o. À ń sọ yìí pé a gbọ́dọ̀ dá sí, kì í sọ̀rọ̀ lu wa. Ṣé ọ̀rọ̀ lu tí wọ́n ní àbí? Ògbómọ̀ṣọ́ jẹ́ bí ìlú Ìlọrin, Ògbómọ̀ṣọ́ ìlú Ìlọrin ni Ògbómọ̀ṣọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kọ́ńkálùkù lọ sọ́ra ẹ o, kọ́ńkálùkù lọ sọ ara ẹ, ẹ lọ sọ ara yín gidigidi gan ni. Kọ́ńkálùkù jẹ́ kó rí pé.